Anyway, a gbọ́ nǹkan tí àáfàá yẹn ń sọ. Ó ń pe àwọn ọmọ ilẹ̀ Ọ̀yọ́ ní ignorant. Èmi ò mọ̀ bóyá ọmọ Ọ̀yọ́ ni o, mi ì dẹ̀ mọ̀ bóyá ọmọ Òkè Ògùn ni. Gbogbo òwe tí wọ́n bá kà, tó bá yẹ pé bọ́n ṣe kàwé, ẹ bá mi pín kinní yìí o, tó bá yẹ pé bí àáfàá yìí ṣe kàwé, tó lóun kàwé, tó tẹnu ẹ̀ dùn, tó rán mọ́ránmọ́, tí kéwú dẹ̀ dùn lẹ́nu ẹ̀, tí wọ́n bá ní ẹni tó bá kàwé kò, nobody above mistake, but before kan tó print kan bẹ́ẹ̀ yẹn jáde, tó ló ń change ẹ̀, ó ń lo tactics fún wa, bóyá bíi pé àwọn ò mọ ibi tí wọ́n ń kọ ìdí, àmọ́ bó ṣe ń kọ̀wé. Gbogbo alákàwé àkàwé jura wa lọ ní, a dẹ̀ ní exposure jura wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ kan wà ní round table, wọ́n wà nulẹ̀, wọ́n sọ nonsense. Ẹlòmíì dẹ̀ wà tó travel lọ ìlú òyìnbó tí ò mọ ìyàtọ̀ A àti B. Tó ti yé, ẹ má gbé ìgbékúgbé wá sí ìlú tiwa. Nǹkan táwa fẹ́ lọ́yọ̀ọ́ bá ṣe ń sọ òun náà ni pé kó fún wa lọ́ba. So tó bá wà nílùú kan, tó bá wà nílùú kan, Ọ̀yọ́ jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ní Ọ̀yọ́ Aláàfin. Àfà àmì against ẹ o, but sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọn náà sọ tó láwọn kan, silly mistake lẹ ṣe. You guys do a lot of silly mistake. Nǹkan tó ń pè ní ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní educated illiterate. Àwa náà kàwé náà, and we know what ìlú tiwa ní. Àwọn òde ń gba ẹ̀dẹ̀ lè ṣe kankan fẹ́nì kankan. Tó ti yé yín, ẹ jẹ́ kí wọ́n gbọ́ pé mi náà ti sọ lọ́rọ̀ bó ṣe kẹ́ ẹ pin kọ́ gbé píṣọ̀ lé lórí. Àáfàá tó sọ̀rọ̀ yìí, I appreciate yẹ, but ìjọ mi, ẹ má máa ṣe mistake bẹ́ẹ̀ mọ́. Anything tẹ́ bá fẹ́ ṣe, bàbá yín Olúwo tó ẹnjìníà gbogbo yín, àgbọ̀ngbà tó máa ṣe tiwọn. Ọ̀yọ́ òde gbàgbàkúgbà, àwọn òfẹ́ tó bá jọmọ Ọ̀yọ́ ní àwọn ògbà. I repeat myself, I repeat, I repeat myself, kò sẹ́jọ́ lọ́wọ́ yín o, kò sẹ́jọ́ lọ́wọ́ gbogbo yín. Ẹjọ́ yẹn wà lọ́wọ́ bàbá Báṣọ̀run àti Ṣèyí Mákindé. Báwo ni tó sọ tó fẹ́ sọ ìlú wa di òdì kejì? Ẹgbọ́n nǹkan tí mo sọ, ẹjọ́ yẹn wà lọ́wọ́ bàbá most especially bàbá Báṣọ̀run. Mi ì tún wá rí wọn bá wí o. Tó bá jẹ́ bàbá mi Bishop Ládìgbòlù, wọ́n ti fa ọmọ oyè méjì lẹ̀ gbàgà ni, gbogbo ìtàn ṣe yóò ní ṣẹlẹ̀. I repeat, Ará Àmàrúfù lórúkọ mi, ọmọ ni mo jẹ́ sí gbogbo bàbá tí mò ń dárúkọ yìí. Tó bá jẹ́ bàbá mi Bishop Ládìgbòlù, tí mo mọ̀ yí pé kò sí ẹni tó bá ní kọ́gùn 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 akúwarapá, ó kángun sí ní ibì kan, kò sẹ́ni tó kángun tó súnmọ́ Lámídì Adéyẹmí tèrè tó ju bàbá Ládìgbòlù lọ. And our bàbá wa is our bàbá, bàbá bàbá ni bàbá wa Ládìgbòlù. Dẹ̀ mọ̀ the right person, ó mọ àwọn ọmọ oyè méjì mẹ́ta tó lè fà á lẹ̀, tí ò ní di pé wọ́n lọ mú wá ó náà kìíní wá àtẹni tó jẹ́ ọmọbìnrin. Ṣèbá ọmọbìnrin làwa náà, nítorí àwa gbọ́n, a dẹ̀ mọ̀ pé nǹkan tí ò bá tọ́ sí èèyàn ń jà fún. Kémi náà wà lọ fìwé lẹ̀, àbí kémi náà gbowó wá. Gbogbo àwọn tó gbowó wá tó jọ́ ọmọ ọba, mo ti sọ, kò sí ìlú náà tí wọ́n ti ń joyè tí wọ́n ń fi owó, tí àwọn olóyè ń fún wọn lówó. Ok, nígbà tí gbogbo wọn pín owó fáwọn Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́mèsì ní ẹni báyìí làwọn fẹ́, Ọ̀yọ́ lòun ò fẹ́. Arántí 1968 náà tí bàbá wa kú, kó tó di pé bàbá wa ikú bàbá yèyé jọba, àkéré náà. Kó tiẹ̀ jẹ́ pé wọ́n ti bí wa lọ́dún yẹn, àwa náà jọmọ kínkínní. That 1968 tí bàbá kú, ìgbà tó máa fi di 1971 àbí 1970 tó jọba, àmọ́ nǹkan tó wá kù, ọdún 3 gbáko náà nìyẹn náà lọ lò náà. Gbogbo eléyìí kò sí fault lọ́wọ́ yín, and I will repeat myself, I will continue saying it. Kò sí kọ́dá nìkan kan lè ṣe fẹ́ nìkankan o. Ẹni tó bá dẹ̀ lóun lágbára nu yín tẹ́ ẹ fẹ́ sa Kùránì àbẹ́ ẹ fẹ́ pààyàn, tẹ́ bá pa ẹ̀ lè sún jẹ bọ̀, rántí pé wọ́n gan máa kú. Ẹ gbọ́ mi, tẹ́ ẹ bá ready láti attack anybody àbí ọmọ ìròǹdì sọ, èmi ò ń ṣe ọmọ àlè. Àwọn òde bẹ̀rù èèyàn, Ọlọ́run nìkan la bẹ̀rù. Àwa náà ń lọ, àwa náà mùsùlùmí ni wá. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ìtọ́ ìmọ̀ yìí sọ̀rọ̀ kẹ́ ẹ lè gbọ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, torí mo sọ pé ẹ lè quote mi, let me tell you this: ilé mọ́ṣáláṣí tó wà nílùú Washington lénìí, bàbá Shehu Rọ́bíù Adébáyọ̀ ọjọ́ aláwọ̀tá alá, bàbá ló wòrò. Àwa ti dá ìjọ sílẹ̀ fúnra wa. Nígbà tí bàbá lówòrò dé, mo wà ní nọ́mbà 3. Ẹni àwa tá a change orúkọ ẹ sí Lutiful Lai, ìjọ Lutiful Lai. Mọ́ṣáláṣí náà tóbi.
It's more than 1 acre. So what are you talking about? Tó bá ní kó mú yàn, tẹ́ bá lọ bèrè lẹ́nìí, ẹ bèrè ààrẹ àdínì ni bàbá lówòrò fi mí jẹ. So tẹ́ bá máa ṣe.
I will also want to seize this opportunity to pass a message to our dear amiable governor of Oyo State over a recent incident. Nígbà tí ò tí ì sí ẹni tí ó ṣe ìsìdárù fatwa official ni mo ṣe fẹ́ ṣe lè niyabatan anhu. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ láyé bíi ijọ́ 3 yìí. Wọ́n fẹ́ launch Sharia panel, independent Sharia panel lọ́yọ̀ọ́. Wọ́n wá ṣe mistake pé ní Sharia court. Làwọn tí ì ṣe mùsùlùmí bá lọ orí ayélujára náà bá bẹ̀rẹ̀ sí ní pariwo, àwọn fẹ́ dógúnlẹ̀ o, àwọn ó dàlúrú o, nǹkan kan o, tí wọ́n á ń di pé ládùrú security matters tó wà ní Nàìjíríà, SSS náà ń sá kíjokíjo. Ah, ní di pé even the executive governor of Oyo State, ọlọ́mọṣàbá ṣe dáadáa fún wọn, àwọn náà láti tún pe meeting lórí ẹ̀. I just want to tell our amiable governor kọ́ má jẹ́ kí àwọn wà moved by the ignorance of the ignorant people. This is not a matter of law and it is not a matter of security. The Muslim Ummah of Oyo State is an organization, they are citizens. Wọ́n ní freedom, wọ́n sì ní right láti regulate laws of personal status wọn in arbitral panels tí wọ́n bá create fúnra wọn. And that arbitration panel is very well consistent with the provision of the Arbitration and Conciliation Act. I think the law has been recently amended by a similar law in 2023. So it is never an issue. Kìí sọ̀rọ̀ it is in Ògbómọ̀ṣọ́, it is in Ìbàdàn, à ń ṣe lẹ́kọ̀ọ́, ó wà lóṣù, ó wà ló. Nígbà tí state kọ̀, tí gbogbo òfin family law ìlú díjú, tí wọ́n ń sọ pé kò sí mùsùlùmí rárá ní gbogbo Èkó yìí, bó ti that is the case, state of our law. The state of the family law in Lagos is that there are no Muslims in Lagos State. Èkó kan tún sún síwájú díẹ̀ láìpẹ́ yìí nípa pé wọ́n designate customary court kan kó máa exercise sharia jurisdiction in sharia. Àmọ́ sharia ọ̀tọ̀, customary court ọ̀tọ̀. Supreme Court ti yanjú rẹ̀. A customary court cannot administer sharia. A bá sì wo kí ni population àwọn mùsùlùmí nílùú yìí tí wọ́n jọmọ Èkó là ń sọ, tí wọ́n jẹ́ indigene and citizen Èkó, kò sí nínú Àwórì, nínú àwọn ẹ̀yà míì, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wọn less than 60%, àbí mo sọ bẹ́ẹ̀, 70%. Kó wá jẹ́ pé àwọn tí wọ́n tó 70% of the population ni wọ́n ní lófin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí tẹ́ bá rí tán yọ ọmọ kínní tán yabọ́n ti yà ara tó fàánù, torí pé kò sófin tó de márèjì àwọn òbí wọn. Tí wọ́n bá tún túra wọn ká náà, kò sófin kankan tó de bó wọ́n ti ń túra wọn ká. Bọ́kọ àtìyàwó bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò sófin tó de ta ni ó mọ̀mọ́ dání, custody ọmọ àdán náà kò sí. Iná ló fà tó yẹ pé tẹ bá dé gáràjì, àwa la pọ̀ jù ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n hera wọn bá ti fẹ́ra wọn ni, because there is no law. If there is any important aspect of the family law that we can hold most sacred, of the private law rather, it should be the family law. Kó wá jẹ́ pé family law tó build the society ńlá ní kíní bẹ́ẹ̀. Torí náà, a rọ ọmọ ìyá wa, gọ́vnà ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí kì í ṣe bí wọ́n ṣe pè é fún wọn. Òótọ́, gẹ́gẹ́ bí olórí ilé, ẹ fẹ́ wà agitated nígbà táwọn kan bọ̀ gbogbo cry yẹn, it is completely not of their concern. Kò sí nǹkan tó yẹ kó kan ẹlẹ́sìn míì nípa nǹkan táwọn mùsùlùmí bá ń ṣe láàrin ara wọn. If you cannot give us a court of Sharia jurisdiction, whether at first instance or at appeal, we owe it a fundamental right láti organize ara wa gẹ́gẹ́ bí àwùjọ nínú ìlú tá a wà, ká sì máa yanjú aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin agboolé mùsùlùmí. Kí la fẹ́ dálẹ̀ mẹ́? Ọkọ àtìyàwó fẹ́ kọra wọn, ká pẹ̀tù sí. Tí wọ́n bá sì kọra wọn náà, tá a bá rọ́gbọ́dá sí, kó jẹ́ níbàámu pẹ̀lú òfin ẹ̀sìn wa. And it is by voluntary submission. It is only for the Muslims. It does not in any way, tí wọ́n bá pè ní court, it's just a misuse of tam tam. And àwa náà mọ̀, under the law, individual citizens kọ́ ni máa ń create a court. Court creation is a function of the House of Assembly in conjunction with the assent of the executive governor of a state. So bí governor bá ti mọ̀ pé òun ò create sharia court kankan, kò yẹ kí Ìyẹn kàn wọ́n. And the model is in Lagos, the model is existing in three other places, even in Oyo State, so it's not a new thing. Abẹ àwa ọmọ àwa mùsùlùmí tá à ń bẹ lọ́yọ̀ọ́, ká dákun, ká má kọlẹ̀, ká má káàárẹ̀ ẹ̀, ká sì má gbọ̀n kíjokíjo. Àwọn nǹkan tí wọ́n ń pariwo kan ò gbọ́dọ̀ dẹ́rù bà wá. Ẹ̀tọ́ wa ni, a sì láǹfààní àti ṣe. Arbitration panel pọ̀ lórí níranran, èyí tó jẹ́ ti business wa, èyí tó jẹ́ ti nǹkan míì wà. Òfin sì wà ń lù tó regulate ẹ̀. Aqulu qawli hadha, astaghfirullah lazim li wa lakum. Wassalamu alaikum wa rahmatullah.
Aleykum salaam wa rahmatulah wa barakatuh.